Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́. A kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A kí ládéládé, a kí lóyè lóyè. A kí gbogbo ajúnilọ tí ń bẹ ní orí ètò. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A kí gbogbo ajìjàǹgbara pátápátá pé ẹ kálẹ́ o. A kú dédé àsìkò yìí. A kú bójọ́jọ́ ṣe rí. Bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button kọ́wọn èèyàn hàn darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ bá wa gbọ́ lé share button. Ọwọ́ tẹ́ fi ń tẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí agbára ṣe Èdùmàrè. Ẹ káàbọ̀ sí orí ètò. Fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí, mo kí ẹbí wọn lápapọ̀ wípé wọ́n kú lédè ìyá rere tó lọ. Mo kí gbogbo ẹbí Mr. Kóìkí lápapọ̀ lẹ́ẹ̀kan sí wípé wọ́n kú lédè ìyá, wọ́n kú ìsàárò ìyá dáadáa. Gbogbo wa la mọ̀ wípé iṣẹ́ tí ìyá wa Olúrẹ̀mí Táwàkálítù, sorry, Alájà Olúrẹ̀mí Táwàkálítù tí wọ́n ṣe, gbogbo wa la mọ̀ pé kò lè parẹ́ láé. Gbogbo wa la mọ̀ nítorí pé bàbá ìyá kópa, wọ́n kó ipa tó jọjú dáadáa kí ìyá náà. Ṣùgbọ́n a ṣì ń padà bọ̀ wá kí ẹbí wọn dáadáa, kì í tí ń ṣe alẹ́. A sì ní ètò pàtàkì tí a nílò láti ṣe. Bí ẹ ti ń wọlé, ẹ bá gbọ́ léṣe ẹ bọ̀tẹ̀ ọwọ́ tẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ wọn tó nílẹ̀, àmì àṣẹ Èdùmàrè. Níbo la ń lọ lálẹ́? Gbogbo wa la ti máa wo táìtù prógámù wa yẹn. Ilẹ̀ Yorùbá. À ń pe ẹ̀yin ládéládé, à ń pe ẹ̀yin lóyè lóyè. À ń pe ẹ̀yin tí ẹ di ipò ìjọba mú. À ń pe ẹ̀yin tí ẹ di ipò ìjọba mú, à ń pe ẹ̀yin landlord, ẹ̀yin landlady, à ń pè yín. Tó bá lọ ṣẹlẹ̀ tán, ẹ má jẹ́ kó dìgbà tá a ṣẹlẹ̀ tọ́lọ́mọ ò ní mọ́mọ́. À ń pè yín, à ń pè yín. Ó ń jọ Yorùbá ní ó ń jọ gàté, ó ń jọ kinní kan gàté. Ẹ rí i pé ó ti ń jọra díẹ̀díẹ̀ ń sìn. Gbogbo ọmọ káàárọ̀ òjíire. A ní believe pé by this time around iná ti jó lórí kókó, a nílò àti fẹ̀kọ́ pé kọ́bọ̀ fúnra wa mọ́. Bàbá mi ní wọ́n ní wọn ò ní dá wa lóhùn. Ẹ jẹ́ ká ṣáà máa pè wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa pè wọ́n. Ṣèbí ibi tá a bá ti ń pè wọ́n, àwa náà à ń kọ ìtàn tiwa kalẹ̀ ni. Tàfá Adéoyè lọ́jọ́ kìíní àná, Tàfá Adéoyè kékékékéké, bàbá yẹn jà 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 jà, ó sa gbogbo ipa tí ó lè sà. Ṣèbí ìtàn ń sọ nípa Tàfá Adéoyè wádé ní, bó tẹ̀ ṣe jẹ́ pé Yorùbá ò kì í celebrate ohun gan tó bá yẹ kó máa celebrate. Àwọn tó yẹ ká máa ké pè, àwọn tó yẹ ká máa gbóríyìn fún, Tàfá Adéoyè ó jẹ́ number one lára wọn, torí pé Tàfá Adéoyè fẹ̀mí ẹ̀ kalẹ̀ fún ọmọ Yorùbá, fún ọmọ káàárọ̀ òjíire. Ẹni tí ò bá mọ ìtàn Tàfá Adéoyè, kó lọ kán lọ béèrè fún dáadáa. Tàfá Adéoyè, kò sí nǹkan tó fi yàtọ̀ sí olóyè Chief Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá náà ló jà lọ́jọ́ náà lọ́hùn nígbà tí àwọn ìjọba gbé táàsì lérí àwọn àgbẹ̀. Bàbá náà jà fitafita, ó kojú Nàìjíríà Army nígbà yẹn. Ó sa ipa tó lè sá kó tó di pé ó jáde láyé, bó tẹ̀ ṣe jẹ́ pé orí ọ̀rọ̀ náà ló bá lọ. Ǹjẹ́ kàkà kí tó yẹ kí Yorùbá máa celebrate irú àwọn bẹ́ẹ̀, ẹ̀ ní rí àwa ọmọ Yorùbá ká celebrate wọn, tó dẹ̀ kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó náà. Ní ìkóríta tí a dé yìí, ní ìkóríta tí a dé yìí, ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àdúgbò sádùúgbò, ìlú sí ìlú, mo nílò wípé a nílò nǹkan kan this time around. Kí ni nǹkan tí a nílò? Òun ni drone. Lọ́wọ́n inú igbó wa, at least ìlú kọ̀ọ̀kan ó yẹ kán lè ra drone ó kéré tán méjì sínú ìlú kọ̀ọ̀kan ní kòríta tàdé yẹn, nítorí pé tí a bá ń sọ pé a fẹ́ dúró de èèyàn kan pé kó wá gbà wá kalẹ̀, ẹ má jẹ́ ká tanra wa títí tí wọ́n fi máa pa everybody tán tí ò ní kú ẹyọ kan, Amẹ́ríkà ń bọ̀ wá gbà yín kalẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tíṣẹ́ yẹn ò bá yé, ẹ̀yin lẹ̀ máa pariwo ẹ "Amẹ́ríkà, come our rescue, America, come to our kinní kan." Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú wa, tẹ́ bá ń gbọ́ wa loud and clear, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. A lo earpiece ni, so a mọ̀ bóyá ẹ ṣì ń gbọ́ wa. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká mọ̀. Ẹ bá wa tẹ yes tẹ́ bá ń gbọ́ wa. So bí mo ṣe ń bá lọ, Amẹ́ríkà ò ń bọ̀ wá gbà yín kalẹ̀, àwa ní ká gbára wa. Ẹni ó ń bọ̀ ń bọ̀, ẹni àwọn là ń dẹ̀dẹ̀ láyé àtijọ́. Nísìnyí tí a bá fojú tó, wọ́n máa pa everybody tán. Ní Okun ní Kogi State, wọ́n ló mọ ibi tí wàhálà ti dé bá wọn lọ́wọ́lọ́wọ́ náà. Wàhálà tó dé bá Kogi State lọ́wọ́lọ́wọ́ now. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣeun. Wàhálà tó dé bá Okun ní Kogi State lọ́wọ́lọ́wọ́ náà, hey, àwọn ọmọ Yorùbá, ẹ já dìde o. Kò sí ìjọba kankan tó ń bọ̀ wá gbà wá o. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ̀yin tẹ́ sì ń tẹ̀lé olóṣèlú, bó tiẹ̀ jẹ́ pé drone nìkan lẹ máa ní kàn fi ṣe empowerment fún yín. Ẹ̀yin tẹ́ ní senator ní constituency yín, bó jẹ́ drone empowerment, mo ní believe pé ìkórìtà tàdé, drone empowerment tẹ́ bá request this time around lọ́wọ́ wọn, ó better ju kán ra ẹ̀rọ ata fún yín o, nítorí pé ẹ̀mí tó bá wà láyé ló ń rójú ráyè pé òun fẹ́ lo ẹ̀rọ ata.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ ní Kogi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, ní Kwara, ní títí lọ dé Kwara. Bẹ́ẹ̀ ni express Èkó, wọ́n ti padà síbẹ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀, ẹ rí i pé wọ́n sá ń bẹ̀ nígbà kan sẹ́yìn, express Èkó, Ìbàdàn to Lagos. Ní ọjọ́ Monday tí àwa ń travel, a débẹ̀, a ṣe àwọn fídíò kan wípé tí ẹ bá wo àwọn péjì wa, ẹ máa rí àwọn fídíò yẹn bẹ̀ tí a sọ wípé a need drone lọ́wọ́n inú igbó wa. Ẹ má ṣì mí gbọ́ o, èmi ò sọ wípé a need ẹ̀ látọwọ́ àwọn tó wà ní diaspora o, ẹ má ṣì mí gbọ́. Ohun tí mò ń sọ ni wípé ìlú kọ̀ọ̀kan lásìkò yìí wọ́n ti need drone. Ìlú ara mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí lè ní, mo ti pè wọ́n. Ohun ẹyọ kan tí ẹ lè ṣe báyìí ni pé ẹ lọ ra drone. Ó kéré tán, ẹ ra méjì. Èló ló ń ta drone? Aṣáàmọye tẹ fi ń ṣe party tẹ bá fẹ́ ṣe party. Eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí kò ń ṣe nǹkan tí diaspora fẹ́ wá bá wa ṣe. A need drone lọ́wọ́n inú igbó wa right now. Àwọn drone tó confam, kì í ṣe yẹ̀yẹ́ drone o. At least tàbá sì lè ra drone tó lọ sí 2.5 million ish, ó sì máa ṣe iṣẹ́ tá à ń fẹ́. At least eléyìí tí iléeṣẹ́ wa ń lò lọ́wọ́ náà, fún ẹ̀ tí ẹ ti rí, ẹ máa mọ̀ pé nǹkan tó ń pè ní drone yẹn, tí ẹ bá fly ẹ̀ kó lọ sínú òfurufú tán, tó pé tí wọn ò ní rí, á dẹ̀ gbé gbogbo àwa tá wà ní ìsàlẹ̀, ó máa gbé wa tán ni, ó máa gbé everybody tán ni. Iṣẹ́ tẹ bá ran òun lá lọ jẹ́. Mo ní believe pé the best thing tí a lè ṣe right now òun ní ká tẹ ọkọ get drone náà. Tá a bá get drone yẹn, tí a fi shadow gbogbo àwọn inú igbó wa, tá a bẹ̀rẹ̀ sí fi monitor, at least lílùú kankan, à máa fly. À máa fi wo everything tó ń lọ lọ́wọ́n inú igbó wa. From there, tá a bá tiẹ̀ kọ́kọ́ wá mọ̀, tẹ́tí mọ ibi tí àwọn ará ibi bá farapamọ́ sí, irú ìlú bẹ́ẹ̀, wọ́n máa mọ the next step láti ṣe. Bóyá àwọn ọlọ́dẹ ìbílẹ̀ yín lẹ máa gbé dìde lírú ìlú bẹ́ẹ̀ tí ẹ ní kan lọ́ba yín kojú wọn, torí pé mi rò bóyá lè pe agbófinró Nàìjíríà kí wọ́n lọ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, nítorí pé gbogbo wa la mọ̀ pé àwọn ará ibi báyìí wọ́n ní bàbá ìsàlẹ̀ tó jẹ́ wípé àwọn gọ́gọ́gọ́gọ́ ló ní Nàìjíríà tí gbogbo wa mọ̀, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa. Kí ni mò ń sọ ni wípé ní ìkóríta tí a dé yìí, ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ó kéré tán, a gbọ́dọ̀ ní drone méjì méjì méjì. Ẹ bá mi ṣe ètò yìí. Ìwọ tí o bá nífẹ̀ẹ́ ìran ẹ, tí o nífẹ̀ẹ́ ìran ẹ, tí ilẹ̀ Yorùbá jẹ́ lógún, tí o wá kí ogun ja ilẹ̀ Yorùbá, because mo ní believe pé another method ní ìta tó lè lò kí ìlú kọ̀ọ̀kan tiẹ̀ kọ́kọ́ lọ ní drone yẹn, ká tiẹ̀ kọ́kọ́ mọ ibi tọ́wọn ará ibí báyìí wà ná, ká tó wá mọ ìgbésẹ̀ tá a máa gbé. At least tá a bá ti ní drone tó ti ń bá wa monitor every day by day, a máa mọ àsìkò tọ́wọn ará ibi báyìí fẹ́ wọlé, a máa mọ ibi tí wọ́n fara pamọ́ sí láwọn inú igbó wa. Ká tiẹ̀ kọ́kọ́ ṣe yẹn ná, because ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká tanra wa o. Amẹ́ríkà ò lè rescue wa o. Èmi ò sí lára àwọn tó ń sọ pé bóyá wọ́n fẹ́ wá kó resources wa o. No o, ẹ má ṣì mí gbọ́ o.
Èmi ò sí lára wọn o. Ǹjẹ́ tí n bá ń sọ bẹ́ẹ̀, ṣé resources, ṣé mo àǹfààní wo ni resources Nàìjíríà ṣe fún mi tẹ́lẹ̀? Gold wa, àǹfààní wo ló ṣe fún mi? Epo wa, àǹfààní wo ló ṣe fún mi? Kò sí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká fòrí lẹ kọ́bọ̀ lójú fúnra wa. The game master tó wà ní ìdí ìbàjẹ́ Nàìjíríà, British, gbogbo wa la mọ̀. Ta ni ó colonize America tẹ́ ní kó wá rescue yín? Ta ló colonize ẹ̀? Ṣé kìí ṣe the same British tó colonize wa náà ló colonize ẹ̀? Ǹjẹ́ ó possible kí ẹni tó jẹ́ ọ̀gá Amẹ́ríkà kó wá allow Amẹ́ríkà kó wá rescue Nàìjíríà nígbà tó mọ̀ pé ìdí ìbàjẹ́ yẹn lòun ti ń jẹun? Ẹ má jẹ́ kán tàn yín, ẹ má jẹ́ kán tàn wá. Dóò bèbí ò tẹ̀ sí lára àwọn tán lè tàn. Ẹ má jẹ́ kán tàn wá. Kò sí anybody wọn tó ń bọ̀ wá rescue wa o. Wọ́n ń parọ́ tàn yín ni o, wọ́n ń parọ́ tàn yín ni o. Wọ́n tún gbé ìṣe wọn dé nìyẹn o. During the Jonathan regime, the same thing náà ló ṣe o. The same thing, the same thing ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni, tí bá parọ́, ẹ máa já mi ní comment section, ẹ já mi, ẹni mo parọ́. The same America ló ń sọ wípé wọ́n ń pa Christian ní Nàìjíríà, tí wọ́n threaten Jonathan, tí wọ́n fi tàn lọ tiwọ́ ẹ̀ síwèé. Tẹ́ bá rántí, game plan ni o, game plan ni o. Ẹ má jẹ́ ká dúró dìgbà tí Amẹ́ríkà kan, torí mo rí gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ̀ ń jáde síta, tẹ̀ ń tẹ ẹ kinní kan gbá ṣe. Ǹjẹ́ ẹ̀yin gan, ìjẹ́ ọwọ́ ẹ̀yin tẹ̀ ń pariwo yín gan, ṣọ́wọ́ yín gan mọ́ tó ń bá sọ̀rọ̀ Nàìjíríà lénìí? Gbogbo ẹnu lèmi lè fi sọ́ńtè mi o, bí a rí wọn lójúkorojú, à ń sọ fún wọn, ṣọ́wọ́ tí yín gan mọ́. Ìgbà tí ẹ fẹ́ lé ẹnìkan lọ́jọ́ kìíní àná, ṣèbí ẹ mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ jíjí tẹ lò. Ìgbà tí Buhari wá débẹ̀ tó sọ gbogbo ẹ̀dá rúdurùdu, kó tó di pé àbúrò ẹ̀, bàbá wa aṣíwájú tó wá gbàjọba náà, tí gbogbo ẹ̀ tó kó wá fọ́jú papọ̀. Kí ló dé tẹ́ ẹ̀ lo the same method tẹ́ ẹ lò lákọ̀ọ́kọ́ yẹn? Ẹ má jẹ́ kán fi wá play òṣèlú mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ fi Yorùbá Nation náà tẹ́ fi ń compromise, Ọlọ́run rí nọ́mbà ilé yín o. Ẹ̀yin nù, Ọlọ́run nù, Ọlọ́run rí yín o. Ẹ ṣèjọ́ bàbá mi, Amẹ́ríkà ò lè help wa. Inú mi tiẹ̀ dùn pé ó tètè yé yín, torí gbogbo àwọn tá à ń bá sọ báyìí, ó dàbí ẹni pé àmọ̀kọ́ tá à ń sọ kò sí láyé yẹn. Àwa fúnra wa la máa gbára wa kalẹ̀. Ṣé dúdùn inú Amẹ́ríkà ni kẹ́ bọ́ kúrò lórúkọ ẹrú? Ókè, ẹ jẹ́ ká fi Burkina Faso, ẹ jẹ́ ká fi ṣe example. Burkina Faso bọ́ kúrò lóko ẹrú, Amẹ́ríkà ń bínú wípé wọ́n bọ́ kúrò lóko ẹrú. Ẹ ṣé wọ́n ṣẹ́ ìpè fún àwa Yorùbá ni? Tí gbogbo Nàìjíríà bá tiẹ̀ ń pariwo, kì í ṣe bí Yorùbá ló yẹ, because mi ìwà mọ̀ túmọ̀ pé ẹni àwa talented, kí wá ní ìtumọ̀, as in, kí ló wá dé tí ọ̀rọ̀ kì í yé wa? Ẹ wo Burkina Faso, ó bọ́ kúrò lóko ẹrú, Amẹ́ríkà ń bínú, wọ́n ń dẹ gbogbo ọdẹ láti mú bọ̀bọ̀ Traoré yẹn. Ẹ lọ wo, ẹ jẹ́ ká fúnra wa, ẹ wo nǹkan tí bọ̀bọ̀ yẹn ti gbé ṣe ní Burkina Faso náà. Bọ̀dá òdìdí nǹkan, kí ni wọ́n ń ṣe? Wọ́n ń bínú bọ̀bọ̀ yẹn, wọ́n tún fẹ́ ṣe bí wọ́n ṣe ṣe Gaddafi lọ́jọ́ kìíní àná. Lóò, èmi ń dúpẹ́ pé Amẹ́ríkà intervene, because wọ́n lè intervene náà kó wá jẹ́ pé ní ìgbà yẹn ni Ọlọ́run wá máa lo ẹni tó bá máa lò bí sábàbí láti fọ́jú gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa o.
Amẹ́ríkà ò lè rescue wa o. That is point number one. Point number two, Amẹ́ríkà tí gbogbo yín ń pariwo, ṣé ẹ rántí wípé Amẹ́ríkà ò lè wọnú Nàìjíríà kó sọ pé òun fẹ́ assist Nàìjíríà láì ṣe wípé Nàìjíríà gọọmẹ̀ntì mọ̀ sí? Ṣé ẹ ti gbàgbé àbí? Under democracy, kò sí Amẹ́ríkà ò lè wọ ìlú kankan kó sọ pé òun fẹ́ lọ rescue ìlú kankan láì ṣe pé bóyá ìjọba ìlú yẹn mọ̀ sí. A sí níjọba ológun náà ní Nàìjíríà, kọ́ má sọ pé ìtorí ẹ̀ ní Amẹ́ríkà ò fi ní take order Nàìjíríà kó tó wá. So ẹ má jẹ́ ká tanra wa. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ are from this time around, ẹ bẹ̀rẹ̀ sí ní máa dáwó, ẹ lọ ra drone kó bẹ̀rẹ̀ sí ní máa monitor wọn igbó tó wà nílùú yín. Ìwọ tó bá ní ipa, tó bá ní agbára tí o lè fi rà fún ìlú ẹ, èló náà ló ń tà á? Èló ló ń tà á? Èló ni wọ́n ń tà á? Owó ìdákọ̀mú ni nà ń gbà tẹ́ bá fẹ́ ṣe party yín. Àmọye táwọn èèyàn fi ń ṣe party ń gbòòrò. Mo ti rí èèyàn báyìí ládùúgbò mi tó ná ₦50 million sórí party, ₦50 million. So irú ẹni bẹ́ẹ̀ tó bá lè avoid láti ra drone márùn mẹ́wàá fún ìlú ẹ̀, kò tí ṣe nǹkan tó pọ̀ jù, kò tí ṣe nǹkan tó pọ̀ jù. Abẹ̀yìn ni, arọ̀yìn ni, a need the drone lọ́wọ́ inú igbó wa. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ get yẹn ná, ká mọ ibi táwọn ará ibi báyìí farapamọ́ sí ní Ondo State, Ọ̀yọ́ State, Ogun State, Lagos State, Ọ̀ṣun State, Èkìtì State, Kogi State, Kwara State. Ẹ jẹ́ kí ìlú kọ̀ọ̀kan lọ get drone, àti nílò drone. Ìkóríta tí a dé yìí, ìkóríta tó ní ewu ni, tó ní ewu ńlá. Gbogbo yìí pé bóyá gbogbo àwa kan a lọ jókòó sí sórí afẹ́fẹ́, à ń pariwo ẹ ẹ ẹ ẹ ẹ kinní kan igbá ṣe ẹ ta wá ń gba ọ̀rọ̀ Trump bẹ́ẹ̀ ní gbagba ọtí. Rubbish ni everybody yín ṣe. Gbogbo yín pátápátá, ìranù ni ẹ̀ ń ṣe, nítorí pé ogun tó sì ń jà wá kò tí ì fi wá lọ́rùn lẹ́nu nìyẹn. Ẹni tó lóun fẹ́ wá gbà wá, tó bá délé nítorí wa gbà, dúdùn inú tèmi ni. Ṣùgbọ́n my question is that, ṣé ó ń bọ̀ wá gbà yín lóòótọ́? Ṣé ìṣe pé wọ́n tún fẹ́ tàn yín lẹ́lẹ́kejì? Nítorí pé àtọ̀nidó ni ìjọba Amẹ́ríkà. Mo ń sọ lẹ́ẹ̀kan sí, mo tún tún sọ, èmi ò sí lára àwọn tó ń pariwo pé bóyá wọ́n fẹ́ wá gba resources wọn. Resources tí mi ìjàǹfààní ẹ̀ tẹ́lẹ̀, ọba àgbà kan gbà á, kí ló kàn mí? But tẹ bá lọ gbá research dáadáa, ẹ máa rí i pé ẹ̀tàn ló wà ń bẹ̀, ẹ̀tàn ló wà ń bẹ̀, ẹ̀tàn ló wà ń bẹ̀. Ẹ má jẹ́ kán tàn yín. Ẹ jẹ́ ká gbára wa, ẹ jẹ́ ká gbára wa, àwa ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká gbára wa, ẹ jẹ́ ká gbára wa. Mo fi ń yé yín, tí ìjọba bá ń gbọ́ pé ó ti ń dún gbàsgbòs gbàsgbò nù bóńbí, ẹ jẹ́ kán wá máa rán sójà wọn tó fẹ́ wá pa gbogbo wa, ẹ jẹ́ kán máa rán wọn bọ̀, kán máa rán wọn bọ̀. Torí pé tá a bá ti kọlu ìjọba, ìkóríta tó ta dé yìí, a fẹ́ defend ìlú wa ni. Ẹ já lọ get drone ní gbogbo àwọn ìlú wa. Ìgbà yẹn gan la wá máa mọ ẹni tó ń ṣe wá nínú Bọ́lá Ahmed Tinubu àti Gumi. Bẹ́ẹ̀ ni, ẹni tó ń ṣe wá nínú Bọ́lá Ahmed Tinubu àti Gumi, a máa wá mọ̀. Ẹ jẹ́ ká lọ ra drone lọ́wọ́n ìlú wa.
Ọ̀rọ̀ mi ta lẹ́yìn ó dá lérí drone. Ẹ̀yin kan á wá máa sọ wípé kí wá nídìí tí mo fi gbé bàbá wa Ọ̀nìrìṣà sí ojú àwòrán wa. Ó nídìí, nítorí pé ó ní ìpinnu, ó ní àdéhùn tí bàbá ṣe fún wa ní oṣù mélòó kan sẹ́yìn tí a lọ visit wọn. Bàbá wa Akínyísà Ọ̀nìrìṣà, igbákejì Elédùmarè, bí ẹ ti múnú wa dùn lọ́jọ́ tí a wá sí ààfin yín, bàbá, a sì ń bẹ̀ yín ni o. Ó ti ń pẹ́ jù o, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, igbákejì Elédùmarè. Bàbá, mo wólẹ̀ forí adé o. Ó ti ń pẹ́ jù o, ó ti ń pẹ́ jù o, kábíyèsí, ó ti ń pẹ́ jù o. Lóòótọ́ ẹni ká ṣe sùúrù, ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Ẹ̀yin ń ṣiṣẹ́ lọ lábẹ́ aṣọ, ẹni gbogbo aṣọ kan ló ń sá lóòrùn. Ẹ̀dẹ̀ tó sọ ẹni téèyàn bá fẹ́ mú ọ̀bọ, ẹni ó máa ṣe bí ọ̀bọ. Tó bá wá di pé ọ̀bọ tí a fẹ́ mú tí ò kàn tiẹ̀ wá ṣe bí ara ẹ̀ gan mọ́, tó ti wá gbére, tó ti ń sá lọ, à á lé ní o. Àwọn ará ibi báyìí ti surround wa o, àwa dẹ̀ ń sùn ni. Kábíyèsí bàbá, mo fi àwòrán tí mo lò yìí, mo fi rán yín létí ní kábíyèsí, àdéhùn tẹ bá wa gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire ṣe lọ́jọ́ náà lọ́hùn. Kábíyèsí bàbá, àbọ̀ yín láti ọ̀dọ̀ President Bola Ahmed Tinubu, mo mọ̀ pé ẹ lè sọ fún wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdéhùn tí ẹ ṣe wípé ẹ ní never never dalẹ̀ ọmọ Yorùbá, àwọn ibì kan wà tí ẹ sọ̀rọ̀ dé tó pé tó ń surprise wa lọ́jọ́ yẹn. Ohun tí a wá ń bẹ̀ yín fún lálẹ́ ni wípé ó ti ń pẹ́ jù o, kábíyèsí, ó ti ń pẹ́ jù o. Ipò tí Kogi State wà lọ́wọ́lọ́wọ́, ipò ìnira ni. Àwọn ọmọ Kogi State tí wọ́n jẹ́ Okun àti Ìyàgbà, Okun àti Ìyàgbà West, wọn ò lè sun oorun 3 hours mọ́. Wàhálà àwọn ìdààmú ìpayé kéke ó ti dé bá wọn ní Kogi, bẹ́ẹ̀ ló ṣe dé bá wọn ní Kwara State. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ pa lówe, ẹni ohun tó bá ti dé bá ojú ẹni ó ti dé bá imú, tó túmọ̀ sí wípé ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni o. Lẹ́tà tí wọ́n sì kọ sí Ondo State ní oṣù tó kọjá, ó wà ń bẹ̀. Mo rí i pé àwọn èèyàn wa ò tún sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Tó bá tún divert attention wa, wọ́n á tún fi opportunity yẹn, wọ́n á tún fi wọlé. Kò sí anybody tó gbé ìgbésẹ̀, kò sí ìgbésẹ̀ kankan lórí lẹ́tà tí wọ́n kọ sí Ondo State. Eléyìí tí wọ́n kọ sí ìlú kan tó wà ní ẹ̀gbẹ́ Ìsẹ́yìn, ìyẹn sì wà ń bẹ̀. Kò sí anybody tó gbé ìgbésẹ̀. Báwo ni bá ṣe dùn tó kí gómìnà Rotimi Akeredolu kó sì wà láyé lénìí? Báwo ni bá ṣe dùn tó? Kọ́lọ́n kó bá mi fọ̀run kẹ́ gbogbo àwọn tán nífẹ̀ẹ́ Yorùbá, tí wọn wá kógun ja Yorùbá, kọ́lọ́ tí wọ́n ti jọ́lọ́run nípè, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn.
Ibẹ̀ la ti rí ìyá ọ̀gá wa. Ibẹ̀ náà la ti rí ìyàwó bàbá Akíntóyè. Ibẹ̀ la ti rí ìyá olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ibẹ̀ la ti rí Gómìnà Rótìmí Akérédolú, the former governor of Ondo State, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo ni ìbá ṣe dùn tó kí Gómìnà Rótìmí Akérédolú kó wà láyé lénìí, torí pé òun nìkan la rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ò gbà fún Fúlàní ní ìgbà ayé ẹ̀. Kọ́lọ́run kó bá mi dẹ̀lẹ̀ ire fún wọn níbi tán bá wà. Bàbá wa Ọọ̀nirìṣà, orí yín la ṣì wà sà, kábíyèsí bàbá. Bàbá tó tó bàbá, bàbá tó tó bàbá. Nítorí pé látọjọ́ tí mo ti dé pálásì ìbílẹ̀ tí mo ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín, mo rí i pé kì í ṣe pé ẹ̀ ń sọ ọ̀rọ̀ dúndùn. Mo rí i pé kì í ṣe pé ẹ kàn ń sọ̀rọ̀ láti pé kẹ́ fi protect ara yín ṣá lásán. Mo rí i pé ẹ nífẹ̀ẹ́ Yorùbá, ẹ nífẹ̀ẹ́ ìran yín. Nínú àwọn ọ̀rọ̀ yín ẹ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n bàbá, ẹ má jẹ́ kó pẹ́ jù. Àdéhùn tí ẹ ṣe fún wa, ẹ má jẹ́ kó pẹ́ jù. Kábíyèsí bàbá, kábíyèsí bàbá, kábíyèsí bàbá, ẹ má jẹ́ kó pẹ́ jù. Gbogbo agbára tí ẹ bá ní, ẹ fi bá aṣíwájú sọ̀rọ̀. Ẹ fi bá aṣíwájú sọ̀rọ̀. Èmi ò fi gbogbo ara gbẹ́kẹ̀lé side ibẹ̀ yẹn, ṣùgbọ́n tó bá jẹ́ pé side ibẹ̀ yẹn náà ni ìrànlọ́wọ́ ti máa jáde láti pé ká bọ́ kònú wàhálà tá kó sí yẹn, inú mi náà á dùn, inú mi á dùn. Kódà kó tiẹ̀ jẹ́ pé Amẹ́ríkà tí wọ́n ní wọ́n ń bọ̀ náà ló máa gbà wá kalẹ̀ lóòótọ́ lódodo, inú mi á dùn náà. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé irọ́ ló wà ń bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀. Àfi tá a bá kàn ń parọ́ tanra wa, gbogbo yín kàn ń wò pé that is the only way, that is the only way láti pé ká bọ́ this time around. Ẹ kò sẹ́ni tó lè gbà wá tán, kò sẹ́ni tó lè gbà wá mọ́. Irọ́ ni. Àwa fúnra wa lè gbára wa. Bẹ́ẹ̀ ni. Lára ẹ̀ ni pé ẹ jẹ́ ká lọ ra drone. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin orí adé nílẹ̀ Yorùbá, ẹ ṣe ìpàdé láòfin, ẹ lọ ra drone sọ́wọ́n ìlú yín. Ó kéré tán ẹ ra méjì méjì. Àsìkò tẹ́ ń ṣe dé lọ́wọ́lọ́wọ́ náà, torí pé time ni àwọn ìlú kọ̀ọ̀kan máa ń ṣe dé. Ẹ jẹ́ kán lọ ra drone. Drone, a nílò drone. At least ní Ìbàdàn expressway yẹn, drone mẹ́ta mẹ́rin ó yẹ kó wà ńbẹ̀ yẹn tó máa máa ṣiṣẹ́ ní every day by day. Ó yẹ kó wà ńbẹ̀ tí ó máa máa ṣiṣẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ ti bá wa share, mo kí yín. Ẹ bá wa share ètò yẹn, ẹ jẹ́ kó débi tó bá yẹ kó dé. Ẹ jẹ́ kó kàn wọ́n ládéládé wa lára. Ẹ jẹ́ kó kàn wọ́n olówó wa, àwọn tó ń náwó nílẹ̀ Yorùbá, àwọn tó ń di ipò kan sí kejì mú, ẹ jẹ́ kó kàn wọ́n lára. A nílò drone ní gbogbo àwọn igbó wa. Ilẹ̀ Yorùbá ti wà nínú ewu o. Kogi State, ẹni tí wọ́n gbé báyìí lánàá, Wọ́n pa ọkọ. Bọ́n ṣe pa ọkọ tán, wọ́n gbé ìyàwó àti ọmọ, wọ́n gbé wọn lọ. Lọ́jọ́ tí àwa ń bọ̀ láti Èkó, which is ọjọ́ Wednesday, tí àwọn èèyàn kan lára àwọn team wa tí wọ́n ń bọ̀ láti Èkó, ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ròyìn oyè èèyàn tí wọ́n kó wọgbó lọ́jọ́ yẹn ní that very day tí protest kan fi ń lọ n'Ìbàdàn, tí hold up wá wà ńbẹ̀ yẹn. Wọ́n ròyìn ìbọn tí wọ́n yìn. Meanwhile, àwa ò tí ì mọ̀ wípé same week yẹn ni wọ́n máa padà sí ibẹ̀ yẹn o. Táwa débẹ̀, táwa ń ṣe fídíò yìí pé ó yẹ kí drone wà nú igbó yìí. At least a ṣe fídíò yẹn ní ọjọ́ Tuesday, ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀ ní Wednesday. Ẹ jẹ́ ká wò síra bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá lọ wo fídíò yẹn, ẹ máa rí date níbẹ̀, ẹ máa rí. Ẹ̀yin tẹ́ bá lọ wo fídíò yẹn lórí page, ó sì wà lórí àwọn page wa. A ṣe ọjọ́ kejì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní operate padà. Ṣé ká sọ wípé àwa ti wẹjú ni? Because bí mo ṣe dé ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn, kìnìún yẹn kàn wá sí mi lọ́kàn ni pé, ah, but àwọn igbó aginjù tó wà níbí báyìí, ó yẹ kí nǹkan kan wà tá a máa máa monitor gbogbo àwọn igbó yìí náà. Ó dẹ̀ wá sí mind mi pé tàbí ó dìgbà tí àwọn people bá tó tún padà sí ojú ọ̀nà yìí ni. Tó pé tẹ bá wò, ẹ́ rí i pé láti bí oṣù bíi mélòó kan, wọn ò tún operate níbẹ̀ yẹn mọ́, wọ́n sá. Unfortunately, mo wá rí pé okay, kí n tẹ̀ ṣe fídíò, kí n sọ wípé àwọn inú igbó wọ̀nyí, a nílò drone. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mi ì sọ wípé ẹ̀yin diaspora ni kó wá ra drone síbẹ̀ o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn olóṣèlú wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ṣì wà nínú òṣèlú, ẹ sá lọ bá wọn. Nítorí pé èmi àtẹ̀yin la àti ní opportunity àti sá lọ o, àwọn máa sá lọ tiwọn o. Tó bá ṣẹlẹ̀ tán, wọ́n á sá lọ o, wọ́n á sá lọ o. Lọ kó lọ bá chairman ìlú ẹ, lọ bá House of Rep ìlú ẹ, lọ bá gbogbo àwọn tó bá represent ìlú ẹ, kẹ́ sun ẹkún sí wọn lọ́rùn yìí pé ẹ nílò drone, drone tí a máa máa fi monitor wọn inú igbó wa. A nílò drone, drone, drone. Drone yẹn, ẹ lè má kó lè má yé yín o, ṣùgbọ́n we tí a jẹ́ media, a mọ iṣẹ́ tí drone ń ṣe. Nítorí pé pèrègede báyìí lẹ ṣe máa wo gbogbo àwọn inú igbó yín, tá a bá yín ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, á gbé fún yín live and direct. Ẹ control ẹ̀, á rìn lọ, á lọ bá yín shadow gbogbo ibẹ̀, ẹ dẹ̀ máa wò ó live. Gbogbo àwọn tó ń fara pamọ́ sí àwọn inú igbó yín, gbogbo ẹ̀ ló máa tàn síta. Abẹ̀yín ni o, arọ̀ yín ni o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti pe ìlú mi lénìí, wọ́n sì ń sọ pé wọ́n á gẹ̀bà sí mi, pé wọ́n á pè mí padà. Ti pe youth leader ìlú mi, youth leader o, this is the only solution. Ẹ lọ ra drone, ó kéré tán ẹ ra méjì, kó máa máa monitor àwọn inú igbó wa. Ó kéré tán nìyẹn o. Bí inú igbó tó wà nílùú yín bá ṣe tóbi sí, bẹ́ẹ̀ yẹn lẹ ṣe nílò drone sí o. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ dá owó, ẹ dá owó. Àsìkò tẹ́ ẹ ṣe dé ní, ẹ request owó drone níbi dé yín. Ẹ̀yin ìlú kọ̀ọ̀kan tẹ́ bá ń ṣe dé, kò sí ìlú tí ò kì í ṣe dé. Owó náà lẹ dẹ̀ fi ń kó jọ. Lára àwọn nǹkan tí ẹ dẹ̀ lè fi owó yẹn ṣe this time around tó lè dáàbò bo ìlú yín, òun ní kẹ́ lọ ra drone. Drone What we need this time around. Mo gbà ládùúrà yìí pé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àwa tuntun wá lálẹ́, àtútù wá ké ké tọ̀tọ̀ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bá ti máa ń ké, àtútù wá ké o. Tó bá wù wá ká gbọ́, tó bá dẹ̀ wù wá ká kọ etí àìgbọ́ sí. Màkànmákàn ni. Ṣèbí ti Kogi ló délé ní tí àwa ń kégbe, ṣèbí ti Kwara ló délé ní tá à ń kégbe. Ó ń bọ̀ wá kan gbogbo ibi. Bẹ́ẹ̀ ni, ẹ rò bóyá wọn ò ní wọlé sí everywhere ni, díẹ̀díẹ̀ ni. Ṣùgbọ́n gbogbo aládùúrà yìí pé etí dídi kò ní pa wá o, òkú àfojúdi kò ní pa wá o. Àwa la máa lékè àwọn ọ̀tá wa o. Ẹ̀yin náà tẹ́ bá dẹ̀ ń compromise, tẹ́ fi ilẹ̀ Yorùbá torí pé ẹ fẹ́ ní ṣéǹjì kan, torí pé àwọn kan ti promise yín lówó kan, ẹ̀ ń ní Ọlọ́run ni ó kù yín, ó kù Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín o kẹ́ tó jáde láyé. Èmi gan á jèrè, màá jèrè iṣẹ́ ọwọ́ tèmi kí n tó jáde láyé, bóyá mo fẹ́, bóyá mo kọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ́ bá fi Yorùbá, tẹ́ sọ ilẹ̀ Yorùbá da business, ẹ ní jẹ́ ènìyàn láyé yín. Ọ̀tọ̀ ní kẹ́ náwó o, but ẹ máa wà láyé bí aláìsí. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ́ bá fi ilẹ̀ Yorùbá tẹ́ fi ń compromise, ẹ máa wà láyé bí aláìsí ni. Àdàbí tó bá jẹ́ wípé o ò mumi ilẹ̀ Yorùbá rí, àdàbí tó bá jẹ́ pé o ò fẹsẹ̀ kan iyẹ̀pẹ̀ tó wà lórí ilẹ̀ Yorùbá rí, àfi bẹ́ẹ̀ nìkan. Ire o, àtúnṣọ ilé náà o. Tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká má gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ bá wa share sí group community yín. Ohun tí a pariwo lálẹ́, ẹ bá wa share sí group community yín. Ẹ bá wa share fún àwọn ọba tí ẹ mọ̀, ẹ bá wa share fún àwọn councillor yín tí ẹ mọ̀, wọn chairman, House of Senate, House of Rep, gbogbo wọn tí ẹ bá mọ̀, ẹ share fún wọn. A nílò drone, a nílò drone. Youth leader ìlú yín tí ẹ mọ̀, ẹ share fún wọn, ẹ jẹ́ kó kàn wọ́n lọ́wọ́. Gómìnà state yín tẹ́ ẹ mọ̀, ẹ share fún wọn, ẹ jẹ́ kó kàn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn ná, ká get drone sọ́wọ́n ìlú wa. Ogun ò ní ja ilẹ̀ Yorùbá o. Ẹni tó bá wá ní pé òun kógun bọ̀ wá fi wá ja ilẹ̀ Yorùbá, àìrójú àìráyè á máa bá wọn ní o. Ire o, mo tún sọ ilé náà o, ó dàárọ̀ o, ó tún dọ̀la o. Tọ́lọ́run bá ní pé tó bá sì ní ọ̀rọ̀, tá bá sì ní oore ọ̀fẹ́ láti pé kọ́lọ́run sì kà wá yẹ títí dọ̀la, àtúwá ké. Bẹ́ẹ̀ ni, àtúwá ké bá ṣe máa ń ké. Ó ti yé yín. Torí pé ẹni tó wù lọ́lọ́run jí sáyé. Tọ́lọ́run bá ní ìwọ tó ń sọ̀rọ̀ yìí, o ò ní àǹfààní ẹ̀ mọ́, kò sí kan tó lè bá Ọlọ́run fà. Tọ́lọ́run bá dẹ̀ ní pé ìwọ òun kan náà ló tún máa pẹ́ láyé tí wàá pẹ́ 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 pẹ́. Bẹ́ẹ̀ ni, bó ṣe tún máa rí náà nìyẹn. So Ọlọ́run ọba, òun ló mọ àsìkò tó wù ú láti pa àti láti jí. Òun pé tá a bá ti sùn báyìí, gbogbo ìgbà yẹn a ti dòkú, a mọ̀ bí tá a wà mọ́. Ọ̀ǹtí tá a bá tó tún jí sáyé padà. So Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run bá kà mí yẹ títí di ọ̀la, àá tún ní àǹfààní láti tún wá fún yín nílé tó tá a bá tún rí, ibi tá a bá tún fẹ́ gbégbà, ọgbọ́n tá a lè lò. Ṣùgbọ́n ọgbọ́n ilé tí èmi ń sọ yìí o, ọgbọ́n yẹn Ọlọ́run ló kàn fi sí mi lórí ní ọjọ́ tí mo fi ṣe fídíò yẹn pé a nílò drone lọ́wọ́n inú igbó wa. Ọjọ́ kejì ni wọ́n bẹ̀rẹ̀ operation bí tí mo ti ṣe drone, tí mo ti ṣe fídíò yẹn. Ọjọ́ kejì, the second day ni wọ́n bẹ̀rẹ̀ operation bíbẹ̀. Mo ṣe fídíò yẹn lọ́jọ́ Tuesday, I upload ẹ̀, ó da ọjọ́ Wednesday ni wọ́n bẹ̀rẹ̀ operation ní Ìbàdàn Expressway. Ẹ lọ wo fídíò yẹn náà, ẹ máa rí i pé kò sí rọ́lí ọ̀rọ̀ mi. Láì ṣe wípé bóyá èmi pẹ̀lú wọn jọ ṣe meeting. Ẹ wá wò bẹ́ẹ̀ yẹn, but torí pé mo ní opportunity àti máa kọjá ń bẹ̀ sí, mo wá wò pé ó kọ̀ wá sí mi lọ́pọ̀lọpọ̀, àwọn inú igbó yìí ó dẹ̀ nílò monitor o. Mo wá ní òkè, wàá gbé fídíò jáde, mo nawọ́ láti inú mọ́tò, mo ṣe fídíò yẹn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá tẹ̀ wá ní pé kí fídíò yẹn kó wá jẹ́ sábàbí, the second day wọ́n bẹ̀rẹ̀ operation mi bẹ̀. So kí la wá ń sọ? So tó túmọ̀ sí pé kí ìlú kọ̀ọ̀kan lọ get drone. Tá bá ti ní drone nílùú kọ̀ọ̀kan, a máa mọ bí gan ta fẹ́ dojú iṣẹ́ kọ, a máa mọ bí gan tí a fẹ́ dojú ìjà kọ ní ọ̀wọ́n inú igbó wa. Tọ́n bá gbé èèyàn kan, drone ló máa sọ pé ibi báyìí ló wà. Drone la máa fi track wọn. Tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wa tán dẹ̀ máa gbéra, tán máa kọjú, tán máa kọjú, tán máa kọjú, tán máa fèsì ibẹ̀ láti lọ kọjú ìjà sí wọn. Owó ta ti gbé kalẹ̀ ó ti tó. Ẹ wo bàbá pásítọ̀ àtìyàwó yẹn, after 19 days tí wọ́n ṣe release ní ṣàná ni àbí ìjẹta tí wọ́n ṣe release wòlíì kan, òun àtìyàwó ẹ̀, after 90 days, after ìgbà tó ń gba ransom tán, wọ́n ṣe release wọn ní ṣé ìjẹta, ó dàbí pé ìjẹta ló ń release wọn àbáná. Kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Tọ́n bá ti wá gbé ẹnìkan, á lọ máa talẹ̀, á lọ máa talé, á lọ máa ta gbogbo property láti lè máa fi láti pé kọ́ máa ṣàpá wọ́n. Ẹlòmíì ẹ̀ tún sanwó ohun tán, wọ́n á ti pa. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dá? Ọjọ́ wo la fẹ́ ṣe lè dá? Ẹ̀yin kan wá ṣetán ẹlẹ́yìn dúró de Trump. Trump wo? Amẹ́ríkà yín wo? Ẹ má jẹ́ kán ẹnìkankan tàn yín. Àwa la máa gbára wa ńlẹ̀. Kò sí ìlú kankan, kò sí ìlú. Ẹ wo, òmìnira ò ń ṣe ọ̀fẹ́. Gbogbo amúwá kẹjẹ ká lọ mọ̀, òmìnira ò kì í ṣe ọ̀fẹ́. Trump ṣé Amẹ́ríkà nífẹ̀ẹ́ Áfíríkà tó yẹn ni Traoré ó ń ṣe nǹkan tó dáa ní Burkina Faso, lọ́dẹ̀ tó wá ń bínú ẹ̀, tó tún dá ọgbọgbọ́n láti gbàjọba lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa náà nìyẹn? Ibẹ̀ lẹ ti máa mọ̀ náà. Àwọn ilé wọn ò nífẹ̀ẹ́ wa, ẹ má jẹ́ kán tọ̀ wá pa. Tí wọ́n burú ju àwọn ará ibi báyìí gan lọ. A máa fi gbogbo ẹnu sọ. Tí wọ́n ó burú ju tàwọn ará ibi báyìí lọ. Àwa fúnra wa ni ká defend ara wa. Àwa fúnra wa ni ká defend ara wa. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Ẹ má kàn sọ pé bóyá a kàn jókòó sórí afẹ́fẹ́, a kàn ń dán ẹnu. Ipa tí èmi, ibi tí mo kéré mọ̀ yẹn, ipa tèmi náà ti kó. Tí gbogbo ọmọ Yorùbá bá gbéra, gbogbo àwa táwa lé, tá bá gbé, tá bá kó ìwọ̀nba ipa tí èmi ti kó náà, ó ṣeé ṣe kó má jẹ́ pé ibi tàwa yẹn la máa wà. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ wípé ìwọ̀nba péréte ló ń sọ̀rọ̀, ìwọ̀nba péréte ló ń take action, báwo ló ṣe máa work? Kò lè work náà, kò lè work. Out of 100%, agídí la fi rí 5%. Ẹ̀yin tó kù, ẹ sì fẹ́ jẹ nínú ọlá Nàìjíríà. Wàhálà tí wàá délẹ̀ báyìí, ìbò la fẹ́ ságbà? Peter dẹ̀ máa ságbà náà ni pé ká defend ara wa. Ẹ wò, àní rí jù báyìí lọ fún ti alẹ́ ní.
Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ bá wa like, ẹ̀yin tẹ́ bá wa comment, ẹ̀yin tẹ́ bá wa share. Ẹ a ní much battery ní orí fóònù ni ò lè jẹ́ ká tẹ̀ máa response yín lẹ́ẹ̀kọ̀kan. Ọgbọ́n àkíyín, ẹ ṣé gan ni, àmọ́ lóore o. Ẹ kú ìfẹ́ ìlú bàbá yín, ẹ kú ìfẹ́ ìran yín. Ọwọ́ tẹ fi wá ń tẹ ẹ ní fi gbọ́mọ sí o. Ajínigbé ò ní bẹ́ yín lórí lọ o. Ajínigbé ò ní bẹ́ ẹbí yín, gbogbo àwọn olólùfẹ́ yín lórí lọ. Agbára ṣe Èdùmàrè. Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo dẹ̀ kí ọ̀gá wa Mr. Ọláyẹmí Kóìkì lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹbí wọn lápapọ̀ pé ọkù lédè ẹni ire tó lọ. Kí wa, kí wa, kí wa. Ó dàrọ̀.